Ẹ̀yin èèyàn wa, Madam Jesse Bukky tún jáde lónìí o, wọ́n tún tú dẹ́ndẹ́ ọ̀rọ̀. Hey, finally, finally, Spending ti wọ gàù ẹ, ó ti wọ wàhálà, fresh wàhálà báyìí tó jẹ́ pé kò lè bọ́ ńbẹ̀. Ṣebí ó ti kọ̀, ó ti lóun ò ní jẹ́wọ́ ohun tó ń mọ̀ nípa ikú tó pa Mohbad, pé òun ò ní sọ. Ó ti wọ wàhálà báyìí. Ó nìkan wá tún kọ́ nọ́ọ̀sì Fèyísára, wọ́n ti yí lọ́ọ̀ méjèèjì lórí. Ah, Nàìjíríà, ẹ̀yin èèyàn, àwọn arábí ni wọ́n ń pè Nàìjíríà o, Nàìjíríà. Ẹ wo nǹkan tí ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí. Ẹ rí i pé tọmọdé àtàlàgbà ni wọ́n ń bẹ Spending wípé Spending, sọ ń tó mọ̀. Madam Jesse Bukky tó pè ń gbà kan pé gbà wá sọ ń tó mọ̀, kódà bó o bá lè sọ sí gbangba, wá sọ ní kọ̀rọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí, ọ̀rọ̀ ti bá bòmí yọ. Now, ìjọba ìpínlẹ̀ Èkó, àbí ṣé tìpínlẹ̀ Èkó náà ni àwọn náà ni wọ́n ní wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní prosecution àwọn méjèèjì, ìyẹn nọ́ọ̀sì àti Spending. Bó kàn tiẹ̀ jẹ́ wípé ó fẹ́ẹ́ dàbí pé way of diverting kíní yẹn kúrò lórí Wùmí. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, mi ò lẹ́jọ́ púpọ̀ tí mo fẹ́ rò. Ṣé ẹ gbàgbé pé wọ́n ti ní ká lọ ṣe DNA náà? Madam Jesse Bukky tú oríṣiríṣi àwọn nǹkan kan níbi tọ́rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ṣẹ́rí, kò sí ẹni tó lọ́wọ́ tàbí tó mọ nǹkan kan nípa ikú tó pa Mohbad tí ó lọ láì jìyà. Gbogbo wọn pátá, all of them will go down whether they like it or not. Bẹ́ẹ̀ ni lórí program tí Madam Jesse Bukky ń ṣe lónìí, bàbá Mohbad náà tó pè wọlé, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ló ṣáà jáde. Ẹ̀yin èèyàn, ẹjọ́ á tún farabalẹ̀ wo eléyìí náà. Ṣe rí gbogbo àwọn tọ́rọ̀ kàn, kò sí kankan tí ó lọ láì fara gbẹgbà, láì fara káásá gidi. Madam Jesse Bukky, mo gbóṣùbà káre fún yín fúnṣẹ́ takuntakun tẹ́ ń ṣe lórí wípé ká lè rí ìdájọ́ òdodo lórí ikú àìtọ́jọ́ tó pa Mohbad. Lágbára Ọlọ́run, ọmọ tí yín náà ò ní kan kú òjijì lọ́nà. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ sì dúró, tẹ́ ẹ̀ dákẹ́, tẹ́ ẹ̀ sáà ń pariwo pé à n tó ṣẹlẹ̀ sí Mohbad, Mohbad ò kàn gbọ́dọ̀ kú tú ẹ́ bí adìẹ. Lágbára Ọlọ́run, àtẹ̀yìn àtàwọn ọmọ yín, ìkankan nínú yín àtàwa náà, kò sí kankan nínú wa tí ó kàn kú òjijì lọ́nà. Ẹ má jẹ́ ń dá wa lágara pọ̀, ẹ jẹ́ ń gbé Madam Jesse Bukky wọlé kẹ́ tún wá gbọ́ wìnrìn wìnrìn. Spending ó padà wọ gàù. Kò wá ń sọ nìkan ló máa go down, wọ́n pọ̀ wù wọ́n gan ò lè escape ńbẹ̀. All of them are going down together. Ẹ̀rí tí ó ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ń gbé fọ́nrán yẹn wọlé. Madam Jesse Bukky, ẹ kú iṣẹ́ takuntakun. Fọ́nrán rẹ̀.
Ṣé mo sọ? Kí ni mo sọ? Nǹkan tí mo sọ pa Spending sìn, wọ́n ní Punch ti gbé. Tí mo sọ pé Punch àti nurse ló máa mú. Ṣé mo sọ? Kí mo sọ fún yín? Ẹ jẹ́ ká lọ sí Punch. Wọ́n ní Punch ti gbé. Àní tí bá sọ̀rọ̀ kẹ́, ó yá, ẹ dá gift bòmí, ẹ dá gift. Ẹ jẹ́ ká lọ Punch. Wọ́n ní Punch ti gbé. Mo ń bọ̀, ẹ jẹ́ ká lọ wo Punch. On Punch, kí ni mo sọ? Ẹ dá ṣẹ́yìn. Spending lawyer wrote it. Ṣe gbọ́? No, ẹ bá mi send ẹ̀ síbí. Kí ni mo sọ fún gbogbo yín sìn? Wà láìtàláì, your information is on point. Punch is on IG. Okay, ẹ jẹ́ ká sáré lọ wá IG. Oh, kí ni mo sọ? Wọ́n ní they are in court today. Wà láìtàláì, èmi ti mọ kíní ìtìpẹ́. 2 weeks ago mo ti gbọ́. As a matter of fact, no, àlè calling ó rẹ̀ mí, ó rẹ̀ mí, àlè calling. Àní gbogbo nǹkan tí bá sọ ń bí. Okay, send it to me. Send it to my inbox message on Instagram so that I will read it. Thank you. Kí ni mo sọ? Kí ni mo sọ fún yín sìn? Ṣebí bí mo wà? Àníkẹ́dá gift bòmí sẹ́ẹ̀. Tí bá ti ń sọ, àní bíbá ilé authentic wà. Ṣé ń gbọ́? Èèyàn kan ní your show is always on point. Ibi authentic wà. Ibi authentic wà, mo sọ fún yín o. Ṣé ń gbọ́? Mohbad's early spending raises the alarm over alleged prosecution plot. Ẹ máa gbọ́ o. Ṣé ń gbọ́?
Ẹ jẹ́ kàkà. Kí ni mo sọ? Ayọ̀bámi Sodiq KK Spending, who is an ally of late Mohbad Ilerioluwa, has raised the alarm over alleged plots to prosecute him over the singer's death. Spending legal counsel. Now, Spending, bó ṣe jẹ́ pé ó betray Mohbad. Spending, sórí lọ́ọ̀yà ẹ̀yẹ gangan, òun àti King White àti Pierce báyìí ni wọ́n. Sórí lọ́ọ̀yà ẹ̀yẹ ló máa sell ẹ̀ out. Spending, lọ́ọ̀yà ẹ̀ ló máa sell ẹ̀ out. Èmi tí mo sọ fún ẹ ní Spending, bó tẹ̀ jẹ́ pé wọ́n ló betray Mohbad, ìwọ lè ṣù tó ta Mohbad táṣà náà fi pa. Spending, sórí lọ́ọ̀yà yẹn, èmi sọ fún ẹ lẹ́ni, ó máa gé lóko pàjẹ́ ni. Èmi ti gbọ́ a lot. Àbí wèrè ní Yẹmisí Kẹ̀lání ni? Ó ní let's fight for Spending like we did for Prime Boy. Kémi jà for Spending, Spending tí ó jà fúnra ẹ̀, Spending tó mọ orúkú tí Mohbad kú, tí ó jà fúnra ẹ̀. Ṣé ìgbà tí mo wá gbèjà Spending, ṣé kò ṣe pé mo wá jà fún ni? Yẹmisí Kẹ̀lání sọ pé I beg you, ìyá mi, má bínú, ọ̀rọ̀ yẹn bí mi nù ni. Ah. Èmi ti pe Spending bàbá, mo ti pè é ní kọ̀kọ̀, ìtorí ó náwọn nǹkan tí mo gbọ́. Kẹ̀lání, má bínú, slip of tongue ni. Abẹ́ ẹ̀gbọ́n mi, mo pè é bàbá, mo pè é bọ̀gọ̀, ó refuse láti sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó sọ fún blogger Yamaneg, ó refuse láti sọ ń bí. Ẹ wá ní kémi Spending, ẹ máa gbọ́. According to the decision to prosecute him while the coroner's inquest is ongoing will amount to a travesty. It stands that the evidence presented by Sodiq at the inquest was sufficient to exonerate him from. Nothing will exonerate him. No. Kí ni mo sọ? I did my best to vindicate Spending, but he refused to talk. Nothing is a game. I am telling you now, from source tó ti ṣe meeting gangan 2 weeks ago lọ ti ń plan kìíní yẹn. 2 weeks ago ni orí nurse àti Spending lọ fẹ́ gbọ́rọ̀ yẹn sí. Ṣe é pé mo dẹ̀ kọ̀kọ̀ wá sọ bí ṣe sọ́ làárọ̀ yìí ló ṣe jáde. Ẹ jẹ́ ká gbé best caller. Ẹ jẹ́ kí n gbé best caller. Ok, mo ń bọ̀. Ẹ jẹ́ kí n pé best caller. Ẹ jẹ́ ká pa àwọn daddy tó bá ń wò wá lọ́wọ́. King White, ìwọ gbé fóònù orí ẹ̀. Ah, bàbá, mo tún lọ pè. Ah, bó ṣe ń ṣe mi kò yé mi o. Daddy Mohbad, love, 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 one thing thing. Ó jẹ́ pé daddy Mohbad mò ń bí báyìí. It is not a game. It is not a game. I'm telling you something here. That is their plan. Bó jẹ́ game ni òbí jẹ́ kò ṣe game, kò yé mi, but that was their plan. Baba Mohbad, forever is the deal. Best caller mo fẹ́ pé baba Mohbad, mo tún lọ pè baba Mohbad. Bó ṣe ṣe mi kò yé mi o. Love, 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 one thing thing. Baba Mohbad. Listen, it is not a game, please. When I tell you something, either it's a game or no game. Ẹ fi sọ́wọ́ sí ẹ má worry. Whether it's a game or it's not a game, ẹ fi sọ́wọ́ sí. Ọdún wo ni mo ti sọ fún yín pé lọ́ọ̀yà Spending, òun ló máa pa Spending, òun ló máa kàn má gbélébù? Ẹ̀kọ́ date ní sílẹ̀. Lọ́ọ̀yà Spending bá Pierce, ó ń bá King White ṣe. Kí ni lọ́ọ̀yà Spending tó bá yẹ pọ́wọ́ Spending mọ́ fúnra rẹ̀? Kí ni lọ́ọ̀yà ń bá gbogbo àwọn yẹn ṣe fún ẹ? Kí ni lọ́ọ̀yà ń bá wọn ṣe fún? Ẹni sùn, best caller mo fẹ́ pè. Mo lọ pé bàbá Mohbad bó àti jẹ́ kó yé wọ́n sì pé preamble èyí tó ń ṣe yẹn kọ́ gbé game kọ̀ọ̀kan wá fún wa. Àwa gan dúró tán, we gallant. Ṣe rántí pé àwọn ọlọ́pàá yìí kọ statement ń gbà yẹn? Ṣe rántí? Mo ṣe ẹ̀ gan tó sọ pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ prosecution náà. Wọ́n ti ṣe meeting, Spending àti nurse ló fẹ́ gbélé lórí. Wọ́n wá exonerate Àṣànà. Àṣànà.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe.
Gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Wọ́n wá lè sọ pé kò jẹ̀bi. Irọ́ ni o. Ọwọ́ àṣànà wà ń bẹ̀ tí mo mú ọwọ́ àṣànà báyìí. Mo mú ọwọ́ àṣànà nínú ikú Mohbad ni. Àṣànà wá gbọ́ta kó wá sọ fún wa, ìjà wo ni wà tí Mohbad jà lálẹ́ ẹjọ́ yẹn tó lead sí ikú Mohbad? Bọ́tà kó wá sọ fún wa o. Mo ń sọ fún ẹ̀sìn, bọ́tà kó wá sọ ìjà wo lẹ́jà ẹjọ́ yẹn tó lead sí ikú, tó yẹ pé tó kọ́kọ́ pè Sam Larry ló kọ́kọ́ pè náà. Sam Larry dẹ̀ wá bẹ́ẹ̀, ó wá bẹ́ẹ̀ parí gbogbo iṣẹ́ tó kù. Òun ni Sam Larry ṣe ní confidence tó fi sọ pé all stations settled. Èdè lòdì. Wọ́n dẹ̀ ti wò pé tó bá mọ̀ pé bí kíní ṣe máa lọ ní, kò ní sọ statement yẹn láyé. Tó bá mọ̀ pé a máa béèrè ikú tó pa Mohbad, wọn ò ní sọ statement yẹn. Abẹ́ ẹ̀gbọ́n mi, ọkàn wọn balẹ̀ ni. Iṣẹ́ tí Sam Larry parí ló fi ní confidence with his full chest. Ṣé Sam Larry gbọ́dọ̀ sọ pé all stations settled látijọ́ kí ọlọ́pàá máa ti interrogate Sam Larry ipe kí ni reason tó ṣe sọ? Afẹ́mọ reason tó fi sọ ọ̀ máa pé olórí burúkú ṣẹpẹtẹ́rì. Ó wá sọ pé òtún tá bá mú àṣànà lọ́wọ́ kó tó sọ pé kò mọ̀ ń pa ikú. Ibo all station settled ti jáde? Òun ló wà pẹ̀lú Mohbad tó fi kú. Ó ṣe sọ pé òun ṣe rice. Olórí burúkú ẹ, ṣọpọṣẹkú ẹ, ṣẹpẹtẹ́rì, olóbò egungun, olóbò biscuit bone. Ó bí àṣànà ipe wọn tẹ̀ sọ pé Mohbad o, ẹjọ́ dé ni, ẹjọ́ ń jà ní. Ó wá ranjú olórí burúkú lórí ṣéǹjì owó tó máa ná tó máa tán. Olóbò biscuit bone, lórí owó tó máa ná tó máa tán. Ìwọ sọ pé Mohbad kíní kan, ìwọ náà dẹ̀ ló wá bọ́ta sọ pé inú ilé ló kú sí, inú ilé ló kú sí. Òkè Mohbad kú sínú ilé, ó ṣe béèrè lọ́wọ́ àṣànà pé inú ilé ni bọ̀bọ́ ẹ̀ kú sí? Make it make sense. Báwo ló ṣe kú? Àṣànà àdàbí abíẹ́ abẹ́ẹ̀kẹ́ tẹ̀ ni wọ́n ní ẹ mi ì evidence kankan, mi lè support ọmọ lọ́mọ, òun kan ló pa á lẹ́nu ẹ̀. Ṣó jọ wá lójú ni? Àbí ìwọ kọ́ ló pé MC ní thug tó tún lick ass tó celebrate ẹ̀sìn? Kò lè jọ wá lójú. Ìjẹkújẹ owó tó gbàgbàgbà tó fi ní lárí, tó fi ṣe nǹkan rí láyé, wo bó ṣe rí játijàti, aláyé bàjẹ́. Kátó wí kátó sá ti sáré wá sórí íńtánẹ́ẹ̀tì, ó wá validation, ó wá validation àwọn wall gecko, àwọn ant, àwọn eṣinṣin, àwọn èèrà ẹ. Òun wá validation wọn. Mi rí celebrity kankan tó validate ẹ pẹ̀lú gbogbo òṣì tó ń ṣe. Olórí burúkú, àṣejá àti ẹ̀ ló gbé wọnú justice for Mohbad. Ọlọ́run á bí ẹ. Orin bàbá Mohbad, àdàbí àbí wọn, àdàbí àbèrè, orí ẹ̀ ló ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Ṣé o bá wa ṣe bí wọn náà ló pe Sam Larry tó sọ pé Lẹ́gùṣì mọ̀? Ìwọ ṣe pé Sam Larry yẹn pé kí ló mean by all stations settled? Ibi tó ní confidence dé nìyẹn pé Mohbad ò ní rí justice. Mo máa sọ fún yín láti day one, tó bá mọ̀ pé Mohbad máa rí justice ni, wọn ò ní pa, wọ́n máa pa sáyé ni, wọ́n máa pa sáyé ni. Níbi tó pa dé, Sam Larry illiterate, ó tún wá ní àyà, ó tún sọ pé bàbá ọba mi àti pa, all stations settled. Wọ́n ti gbé sí ẹjẹ́ play bíyẹ bíyà bíyà bíyà, wọ́n ti gé ṣàkẹ́ létí lọ, bí wọ́n ti gé ṣàpẹ̀tẹ̀. Ẹ jẹ́ ká play all stations settled. Ẹ jẹ́ kí n wá, ẹ ṣáà ní sùúrù, ẹ jẹ́ kí n sáré wá. Bí a kò pọ̀ létí, báwo tẹ̀lé ṣe máa pọ̀, báwo ló ṣe máa pọ̀ létí ìyá àṣànà, ìyá ẹ máa gbọ́.
All station settlement, no case to answer.
Ṣe gbọ́, bọ̀dá mi, ó ti wà mọ́ṣúárì.
Báwo ni Sam Larry ṣe mọ̀ pé wà mọ́ṣúárì? Ẹ má gbàgbé, Baba said, and I quote, and blogger Dublin yẹn náà sọ, blogger Yamaneg, ó ní all stations settled, ó ní wọ́n ti gbé sí, ó ní is a true life story, it is not a make-up. Bàbá náà sọ, bàbá ní 3 hours làwọn lò lọ́dọ̀ ọlọ́pàá. Ọlọ́pàá yẹn bọ́ta, ó lé àwọn bí ajá ni, ó ní káwọn máa lọ, àwọn ò ní fún àwọn ní nǹkan kan. Ta ló pe ọlọ́pàá kó má fún wọn kankan? Sam Larry ni now. Ta ló pe Sam Larry? Àṣànà ni now. Olórí burúkú Ṣẹpẹtẹ́rì, olóbò biscuit bone, ó wá bọ́ta with your fishes. Ègbé ni fún ẹ, ègbé ni fún ẹ, ègbé ni fún gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ. Wo orò lọ́ máa fi lé ẹ. Thank God ẹkú ti ẹ ti ra Roscoe of Tanzania wà ń bẹ̀. Tanzania ló máa lọ parí parí ìgbẹ̀yìn ayé ẹ̀ sí. Ẹ máa ṣe skit ń bẹ̀ ni àti wà tánú ẹ, skit ló máa fi gbẹ̀yìn ayé ẹ. Ẹ máa gbọ́ nǹkan, ẹ jẹ́ ká tún play. Bọ̀dá mi ó ti wà mọ́ṣúárì, Ọlọ́run wọn ti gbé sí, no case to answer. Nílùú tó lọ́ba tó níjòyè, ọlọ́pàá dẹ̀ yìí ń wo bọ̀bọ̀ ẹ̀, wọn ò dẹ̀ pé fún questioning, and you want to tell me the police are working? Sanwó-Olú, Sanwó-Olú, remember you have your own children. Ẹ̀yin ọlọ́pàá tẹ́ wà nídìí ọ̀rọ̀ yìí, give us justice, give us justice. We are asking you peacefully to give us justice, because this case should be the least case tó yẹ ká ti gba justice. Òun ló kéré jù nù case justice, but you are making it difficult, thinking we are gonna relent, thinking we are gonna keep quiet. Kò jọ kó jẹ́ 20 years, a máa ma sọ̀rọ̀ yìí lọ ni until we get that justice we are craving for. Ẹ máa gbọ́, all stations settled. Ẹ jẹ́ ká gbọ́.
All stations settlement, no case to answer. Bọ̀dá mi ó ti wà mọ́ṣúárì.
Ọlọ́run, wọ́n ti gbé sí.
All stations settlement, no case to answer. Bọ̀dá mi ó ti wà mọ́ṣúárì.
Ọlọ́run, wọ́n ti gbé sí.
All stations settlement, no case to answer.
Ah ah. Ẹ jọ, ṣé Mohbad jẹ́ díẹ̀ ni? Ṣé Mohbad jẹ́ díẹ̀ ni? Ẹ pààyàn, ẹ tún wá ṣe fídíò, bọ̀dá mi ó ti wà mọ́ṣúárì, Ọlọ́run wọn ti gbé sí. It can only happen in Nigeria. Ẹ bèrè, èèyàn mélòó ni Sam Larry ti pa tí wọ́n ń ṣe àjọyọ̀ lórí ikú èèyàn? Èèyàn mélòó ló ti pa? Bọ̀dá mi ó ti wà mọ́ṣúárì. You can imagine. Ó ẹ pààyàn, ẹ ti wò pé kò sẹ́ni tó bá bí, ẹ ti wá ṣe fídíò bọ̀dá mi, ẹ ti wá mock ẹni yẹn, ẹ mock ẹ mock bàbá ẹ ìpè kí ló fẹ́ ṣe. Ẹ tó máa ní kí la lè ṣe, òun la máa ń ṣe wọ̀n. Wọ́n ti sọ fún yín, kóbìnrin tọ̀tọ̀rìn, kọkùnrin tọ̀tọ̀rìn, káwọ́ ẹ tó máa lómi lẹ́yìn ju àwọn lọ. Bàbá yìí ò léèyàn, bàbá Mohbad ò léèyàn, ṣùgbọ́n lọ́lọ́run ó dẹ̀ ní gbogbo àwọn tá à ń support genuinely. Tá a bá gba justice, kẹ́ni ìyá mi kan ló bí mi. Tá a bá gba justice, kẹ́ni bàbá mi kan ló bí mi. Mo sọ fún yín, mi fẹ́ mọjọ́ tó lè dà, mi fẹ́ mọ ẹni tí Àṣànà lè mọ̀, mi fẹ́ mọ bàbá pápá lolo èyí kúnlé Sam Larry, mo fẹ́ mọ ẹni tó lè mọ̀. Àgbà justice. Ṣé wọ́n gan lálàáfíà mọ́? Àtìgbà tó ti gbá Mohbad tó lálàáfíà, ò lè nísinmi. Àdèmá finger brain ẹ̀ tó máa fi sẹ́ni tó rán iṣẹ́ yẹn ni. Ẹ jẹ́ ká tún play kẹ́ gbọ́.
Bọ̀dá mi ó ti wà mọ́ṣúárì.
Ọlọ́run, wọ́n ti gbé sí.
All stations settlement, no case to answer. Bọ̀dá mi ó ti wà mọ́ṣúárì.
Ọlọ́run, wọ́n ti gbé sí.
All stations settlement, no case to answer. Bọ̀dá mi ó ti wà mọ́ṣúárì.
Tí ò bá ṣe pé exactly ta ló pè, ta ni bọ̀dá mi wọ́n ti gbé sí yẹn? Ẹni tó ránṣẹ́ ni náà, ẹ gẹ̀tẹ̀ ni, ẹni tó ránṣẹ́ ni ó ń jíṣẹ́ níbi tí àwọn people yìí tó bí nípa wọn lè ṣàṣegbédé. Abẹ́ ẹ̀gbọ́n mi, níbi tó bí nípa wọn lè ṣàṣegbédé. Òtún dáàdì, mo pè yín jọ Saturday sir, update kan ṣẹlẹ̀ sir. Mi mọ̀ bí ẹ rí Ṣẹpẹtẹ́rì náà ni ó update pé, sorry, ó ṣe live video, ó sọ pé òun ò lè bá wọn bú Àṣànà. Ṣe ń gbọ́ sir? Ó nítorí pé òun ò ń depend lórí social media judgement. Ó ní kóòtù tí sọ pàṣànà jẹ̀bi sir. Ó ní so kò sí èyí tó kọ òun, òun fẹ́ rí evidence pàṣànà jẹ̀bi kóun tó máa support ẹ̀ mọ́, pé òun máa máa support ẹ̀ dáadáa because ọ̀n tí ì sọ pé Àṣànà jẹ̀bi ni mo ṣe pè yín jọ yẹn sọ pé, daddy, ṣé ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹyẹ? Ṣé mo wá sọ̀rọ̀ kan pé
You can see the contradiction there now. You can see the contradiction even before you land. Gbogbo wa la mọ̀ tó ń lọ lórí social media now. From day one, there's a difference between suspicion and validation. One the same. If somebody comes out to say, "Ah, èèyàn kú o, Ọ̀rọ̀ yìí bá ṣe ń wo orú wa lójú o, ìjọba ẹjọ́, you generalize it, you don't personalize it. You can generalize it. That means that you leave the investigation open. But from day one, people were given an impression, people were given a wrong impression that ibi tí searchlight should be, this is where we should go.
Daddy, ṣe rántí pé òun ló kọ́kọ́ sọ pé, daddy, ṣe rántí pé òun ló kọ́kọ́ sọ pé Naira Marley òun ló ní kọ́ lọ tó fi lọ cancel Naira Marley, òun àti Gistlover, ṣe rántí sà?
That's why I'm even even before no, Shalabosi, I didn't listen to your program. Honestly, I'm not even down what you are talking about. But because it's something that I know, so you don't even need to learn, because I knew what happened then. When somebody said, "Go and cancel this," is it not that you must explain? You can't say you must do this. You can't say you don't know these people. You can't do this. You can't say that. Abba, all of a sudden, that position then, why are we not maintaining that position up to today on other people? Other people that we have our suspicion on. Why is it not the same approach? By extension of logic, if we have found somebody to have committed an act, and we think that act is enough to pass our judgment, why are we evading that same process on others? In fact, the one that they alleged then, there was no basis for it other than pé ọ̀gá àtọmọṣẹ́ lọ. That is just the relationship between them. Ọ̀gá àtọmọṣẹ́ dem ní disagreement. But in this case, we have a more clearer picture of the wife in the picture of things that happened 24 hours before and 24 hours after. So how can we, eléyìí tó wá wà clearer, tá a ti ẹ̀ rí statement gan tí ò jọra wọn? A situation where the wife will claim that I was in the kitchen when a strange nurse was attending to my husband. A situation where somebody said that they are fighting and the wife said, I come, wọ́n ń bá ọkọ ẹ̀ jà lójú agbo, ó ní pé òótọ́ ni o gbọ́ ni wọ́n ń wo another direction. Ọkọ tó ti torí ẹ̀ lọ sójú agbo tó ló gbọ́mọ dání. What is the essence of going to the show in the first instance with a baby tí ò tí ì wọ́ 1 year? It must be maybe because o rò pé bóyá ọkọ ẹ o kò ní lè wà safe, wọ́n wá ń gbọ́kọ yẹn jà wọ́n, you turn to a different direction. Then enter eléyìí tá a wá rí clear tí statement yẹn different tó rọ̀ jọra wọn. We have a clearer allegation from the left directed at the wife who point at pé something was going on within the family, and even there was a direct accusation pé tí n bá kú tó bó fẹ́ pa mí, tèmi family ẹ máa ṣe báyìí, this and that. It was so direct and everything is acting out, and somebody is now saying that process, that one could require social validation. It is the court that should pass through it, but the ọ̀gá tó dúró láyè táàrí any direct, this is a criminal matter now. Direct contact should be established. If somebody was sent to do it, there should be a nexus. We should be able to link them together. If there is nothing against Naira Marley there, tá a dẹ̀ fi sọ pé kán lọ cancel ẹ̀, they destroy that guy's career now. It's unfair.
Very unfair, daddy, very unfair.
Gbogbo wa náà, you know something about this. People think that even what you are doing now, people think you are doing it for any naira. You are not doing it for anybody. You are doing it for yourself and the future of your children. Nítorí tó bá ṣe ló máa gbà. It's very unfair that in fact tí Yorùbá tó wá ṣe mistake, kó wá sọ wípé ẹ̀yin èèyàn, ẹ gbà mí, mo ṣe mistake lórí ọ̀rọ̀ ẹni yìí, ẹ jọ̀ọ́, no matter what. You came back with a counter threat. Àpèṣe bàbá yẹn kọ́ ni, ah, mi ìtẹ̀ tí bẹ̀rẹ̀ case tèmi pẹ̀lú ẹ o. When you realize pé ibi tó point finger sí was a wrong
Ọ̀nà ògbàbẹ̀, ó tún wá sọ pé ó ń gbégbó fáwọn ọmọ òun.
You now came back to even you came back with the impression of causing more harm, but she shot herself at the foot. Because in the process of trying to put that guy into another issue of drugs, you have already alleged that you are aware your children were in the picture. You can't tell me that there was a police report before then and that that was not investigated, which means you were acting together. You were for that one that you were now trying to import, it means that you are together. And there is no evidence that you have presented to the public. Ẹni tí ò gbé kankan wá síta, Wípé these are my reasons for this o. Do you know what will happen in the case of Baba Ijesha? Baba Ijesha was convicted on social media even before that man went to court.
Exactly.
So is that not also social validation? Do you know the power of public opinion? Do you know the power of public opinion? Some people have been set free by court, but the public opinion still can't against them till tomorrow. How are we addressing that? That is unfair. Àwọn èèyàn ní blood that run through their veins, and just like we are all human beings now. And up to today, everybody, you are quiet on whatever happened to Naira Marley. In fact, Nigerians too, we are very unfair to Naira Marley. Gbogbo wa la kọ́, gbogbo wa la lọ́mọṣẹ́ náà. Gbogbo wa náà la ṣiṣẹ́ nìkan náà. It's very unfair. Thank you, my sister.
Ẹ ṣé, daddy. Daddy, máa tún pè yín o. Àbótúlẹ́lì tètè tó fẹ́ sọ pa ẹ̀, ṣé ẹ̀ sọ nǹkan kan mọ́ ń sìn for now?
Ah, no, I'm not on the show. It's just based on the question that I'm responding to. So I put one show, maybe I would have been able to contribute more.
Okay, báyìí máa sọ lọ mi tí ṣètò máa pé ìta bá tún nídìí. Ẹ ṣé, sir. On behalf of everybody, we say thank you, sir. God bless you, sir.
Thank you.
Mi ìdẹ̀mọ́ pé daddy máa gbé o. Now, ṣé gbogbo yín ti gbọ́? Mo fẹ́ play voice kan, voice yẹn pọ̀, but màá máa play fún yín díẹ̀díẹ̀. Ń bọ̀.
Good evening, Ma. Thank you very much for reaching out to me. Thank you. And it's fine. I'm going to send you a voice note. No matter how long it is, because the stuff happened, everything that happened is a very long story. So if I start saying it from beginning, it might just be lengthy. But I guess I hope you don't mind, Ma. So I'm going to be starting from the beginning. I don't know where to start. I don't know where to start, but let me just start from okay, me and Mohbad were very close because of my C. As at that time, I was dating my C, and Mohbad used to come to my office to pick me, him and my C in the morning, like to come and pick me after work, because I was working at a real estate company at Chevron. So they were always coming in the morning. Sometimes they'll come and drop me off at work, then come and pick me in the evening. You understand? So the three of us were very close. Me, my C, and Mohbad were like best of friends. We were always going everywhere together and stuff like that. We used to go to shows together, go to parties together, everything. You understand? So as at that time, I knew that, oh, there was somebody like Naira Marley. I knew that I used to see him anytime I go with Mohbad to his house at Malian's house, because my own house was just opposite Malian's house. You understand? So it was easy for me to just stroll and enter there, come out. You understand? So, and me, I didn't even know that Mohbad had somebody like the person he was dating. That's Wumi. I didn't know that as at that time because they were still dating. That was 2021, early 2021. So we just had continued like that up until one day, I think we wanted to go for a shoot. And I used to appear in Mohbad's shoot sometimes. Mohbad would just say, ah, Ẹ fojú Dominica sí o, just make sure, like he'll be telling those his editors, please make sure that I show in the videos because you know now we're friends and it's not like I just, and then again, I used to do this influencing stuff. So he used to try to like push me too at the same time, you understand? So he would just tell them, oh, please let her face show, you get. So I appeared in some of his music videos. So they were just going on like that, going on like that until one day he introduced me to his girlfriend, because I went to his house that day to meet him and my sister. We were going for a shoot. So he introduced me to his girlfriend that day. And she was like, hi, what's up? I said, ah, good evening. She said, ah, you're the mommy's girl. I said, yes, because everybody knows me as mommy's girl. That's my Instagram name. That's what they know me as, mommy's girl. So you're mommy's girl. I said, yes. Ah, I've been seeing you. I've been following my man. You know, son, I just playful. I was like, ah, yes. So like we just got cordial. We laughed about, she was watching a movie. We laughed about the movie and that was it. That was it. So as time goes on, you know, now after that first time, she used to call me. She'd be like, ah, that me, I'm going out to them Mohbad, that she wants to follow us. Like I should use style and tell him, you know, now when babes just tell you, oh, you style and tell my man, let's go together. Because Mohbad does not like her following him initially before. I mean, it was comfortable with me because me, I'm his friend. I'm not his wife. You understand? But he wants his wife to always be at home. But because of the fact that, you know, she can be very, how do I put it?
Convincing. So she'll just be like, "Domi, please now." So me self, I'll go and meet Mohbad and be like, "Ah, let Wunmi follow us now. Let's go together. Let all of us go together." So that me too, I'll have a girl by my side that will like be gisting, you get. So and Mohbad listens to me. So Mohbad will be like, "Okay, let's go, let's go, no wahala." So she's always coming with us, even if sometimes he might not be comfortable. But with time, he saw that me and Wunmi now started becoming very, very close. He now started becoming very comfortable with allowing her to follow us. So sometimes, most times, if Mohbad can just tell me, "Ah, Domi, no go today, jare. So Wunmi go fit dey with you," you understand? So Wunmi is always in my house with me. So 2022, early 2022, she so I'm sorry, that was too long, so I just had to send it like that. So early 2022, this NDLEA stuff happened. Me, Mohbad, and Maisi and Wunmi, we had become very, very, very close as at that time. We like literally like sleep together in the same bed. Four of us were always like in the same, we're always together, the four of us. So that 2022, that's NDLEA day, I think February, happened February. The NDLEA matter happened February. So Mohbad had already told us that he was not dating Wunmi again, that he's tired of the relationship, that he wants to break up. So me, I don't know that Wunmi was a bad person. I don't know. Or I would rather say that I have not known the kind of person she was as at that time. So Maisi told me, me and Maisi said, "Ah, let's go and beg Mohbad so that they will not break up." Because you know now we're four group of friends and we liked each other. The four of us, we liked each other very much. So we don't want the group to scatter. So the only thing we can do is to come and beg on Wumi's behalf that, "Oh, Mohbad, please forgive her." You understand, that kind of thing. So that was what we said we're going to go and do in Maisi's house because we couldn't stay at Malian's place because Mohbad had this guy, Bode, that was staying with him. He had some people that were staying in his house that if we say we want to have conversation there, they will be disturbing us. You understand? So that day, Maisi just said, "Let's go to his own house and stay and we'll be able to talk, the four of us, and beg him very well not to break up with her." So that was our intention. So on that fateful day, we left Malian's house. The four of us, we got to Maisi's house at VGC. So we all sat down and Mohbad and Maisi, because Maisi has this recording studio, like he has a studio in his room. So Mohbad and Maisi said they can't sing, like because you know now because there's a recording studio there. Them too, they want to sing at the same time. We'll be able to, we cannot just get there and start saying, "Ah, Mohbad, come and forgive me," you understand? No, that's not how we do it. They have to start like gradually, whatever it is that the guys were doing, because they used to sing, like they used to, because Maisi too sings. So the two of them used to release, like sing songs together. So they already said, okay, they will. So they wanted to record song that day now. They now said, "Ah, they can't record with Ojula song, that they have to smoke before they sing." You understand? So we now, Mohbad and Maisi now said they want to go and buy smoke. You understand? They want to go and buy it at where they used to buy it. So we now, we can't sit down at home and be waiting for them. And we're always like going everywhere together. So we just said, Oh yeah, four of us. So let's enter inside car and go and buy the smoke." So we entered inside car. They were keeping, they're like, they don't really talk. I mean, Mohbad and Wunmi, at that point, they don't really talk. Like you will feel the tension between them because the quarrel was too much as at that point. So the tension was there, but it's not as if they are enemies or it's not as if they finally broken up. You understand? But the fight was happening between them. So Asha said, "Wunmi, let's dress up now, let's go. Let's go." Usha entered inside the car. We're heading to where they wanted to buy the smoke. Immediately we came out of VGC at Northwest Filling Station, close to Northwest Filling Station, somebody called Wunmi and told Wunmi that NDLEA was in the house, that they've arrested Zino, they've handcuffed him and they want to take him away. Immediately, Mohbad said nobody should take, they should not allow them to carry Zino. Maisi was Really, really, don't carry Zino. The two of them were panicking immediately because it's more or less like their brother too. You understand? So they were very worried. So immediately they said, "Let's go to Malian's house." We that were the girls now, we're telling them, "Let's wait small now. Let's not just go. Like, let's wait, let them go first." He said, "No, they cannot carry their brother and go." Mohbad was like, "No, they cannot carry Zino and go. That he doesn't want them to carry Zino." My C too was like, "No, they can't carry Zino. They have to, and that Naira is not around. Now that Naira is not around, that they can rob him, they can do anything. That so they can't let them carry their brother like that. That why is it that it's now that they are not now at home that those NDLEA know that they will come?" You understand? They started panicking and they were like, "Let's go, let's go." They didn't even think about it twice because they were loyal to their friend. You understand? So no problem now. We all went to Malian's house. When we got there, man. Sorry, sorry, hold on.
I have the rest of the audio. I have the rest of the audio, which I'll be playing lágbára Ọlọ́run níjọ́ Friday. Ẹ sọ fáwọn ará Amẹ́ríkà, ó pẹ́ mi jù bí a máa ti jáde bíi 1 o'clock. So káwọn ará Amẹ́ríkà kọ́ tètè sùn lálẹ́ Thursday because audio yẹn pọ̀ gan. But ṣé gbogbo yín ti gbọ́? Naira Marley ò sí nílé níjọ́ tí NDLEA lọ. Àwọn Mohbad ò dẹ̀ sí nílé. Ṣé nǹkan tí mo sọ yé yín? Àwọn Mohbad ò sí nílé. Wọ́n lọ síbẹ̀ ní ìgbà tó gbọ́ pé wọ́n ti mú Àṣànà nìkan ló wà nílé. Ṣé ń gbọ́? Àṣànà ló pè wọ́n. Ṣé gbogbo yín dẹ̀ gbọ́ statement kan ọmọ yẹn sọ? Ó ní Mohbad ti fẹ́, Mohbad ti break up pẹ̀lú ẹ̀. Ó ní wọn kàn tí break up finally ni. Ṣé ń gbọ́? Ó láwọn gangan làwọn ń bẹ Mohbad pé kó consider ẹ̀. Ṣé gbọ́? Ẹ̀dẹ̀ tí wọ́n ti pọ̀ sọ́nu audio yẹn pé ìgbà tán jọ wà gan, Mohbad ò like kó máa tẹ̀ láwọn jáde. Mohbad ò like kó máa tẹ̀ láwọn jáde. Ah, bàbá tí ń pè wá. Bá mi.
Hello, ma.
Bá mi.
Hello, ma.
Bàbá, ṣe wà pàṣà?
Yes, ma.
Ẹ pẹ̀lẹ́. Mi ìwo Mi ìwo show yín jọ Sunday, sir, but àwọn èèyàn kan send message mi pé wọ́n ní ẹrù.
Yes, ma.
Bàbá, mo mọ̀ pé kò easy. I know. Mo ń ṣe live lọ́wọ́, mo kàn ní kí n pè yín ni. Mo mọ̀ pé kò easy, bàbá. Àwọn èèyàn sọ pé ẹrù, mo ní bàbá.
Àwọn nǹkan tó ń kàn, nǹkan tó ń bọ́dì mi ni pé àwa tí àwọn wá justice, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín ló lè dé. So mo ní àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, misunderstanding tó ń ṣẹlẹ̀ láàárín àwa táwọn wá justice, mo ní òun ló ó jẹ́ nǹkan tó ń bọ́dì mi gan, tó dẹ̀ ń dùn mí. Mo ṣe àwọn illustration kan tí mo dẹ̀ fẹ́ kí àwọn èèyàn kí wọ́n fi kọ́gbọ́n. Ẹni tó ń ṣọ́yàn, ó gbọ́n jù yàn lọ. Tí èèyàn bá dúró tó yẹ pé òun ṣọ́yàn ni, kò sí bí ẹni yẹn ṣe gbọ́n tó láyé. Ẹni tó ń ṣọ́ yẹn, ó gbọ́n jù lọ, àfi tí Ọlọ́run bá kọ̀ wà lẹ́yìn ẹni yẹn tí ò bá mú ni. So nínú àwọn ọ̀rọ̀ tí mo sọ on that Sunday, mo jẹ́ káwọn èèyàn mọ̀ wípé there was a time tí ẹnìkan wòye pé, ah, táyà yọ bàbá yìí lẹ́nu pẹ̀lú mọ́tò tí mo rà. Ẹni wá sọ pé, ah, èèlò ni táyà, pé kí n lọ sí store òun, kí n lọ kó táyà mẹ́rin, ibi tí bá fẹ́ extra kí n gbé sí. But ẹ̀mí tó wà nínú mi àti pé ẹni tó wà nítòsí mi that period, ó wá ní ṣé time táyà rẹ lè kí n ṣe máa manage ohun tó wà lẹ́sẹ̀ mọ́tò. Now mi ìwá lọ gba táyà yẹn. Nígbà tí orúkọ ń jáde tí wọ́n sọ pé ẹni tó fẹ́ fún mi táyà ń jọ́ sí náà ni ẹni tí wọ́n ní wọ́n sponsor many people tó yẹ pé kò wá justice. Ah, wọ́n wò pókè ká sọ pé èmi náà wá gba táyà ń gbà yẹn, ṣé a fẹ́ sọ pé èmi náà ti compromise ní àbẹ́mi náà ti gbowó ẹ̀yìn ni? So mo kàn ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé
À ń gbọ́ yín sìn.
Ohun tí mò ń try àti sọ ni wípé mo ní kí gbogbo àwọn tí wọ́n ṣe mistake yẹn, tí wọ́n bá ready àti ṣe àtúnṣe, ká fọwọ́ wọ́nú pẹ̀lú wọn. Ìdí àti túmọ̀ ni wípé ká sọ pé èmi náà gba táyà on that moment because mo nídìí táyà yẹn, tẹ́nìyẹn dẹ̀ fi lọ̀ mí, Ká ní gbogbo táyà ń gbà yẹn náà sìn, ṣé wọ́n sọ pé èmi náà ti compromise ni?
Bàbá.
Wọ́n sọ pé èmi náà ti gbowó.
Bàbá, bàbá, ṣé nǹkan tẹ́ ẹ sọ ni pé gbogbo àwọn tó ní wọ́n gbowó yẹn nìkan ẹ kò sẹ́ bàbá wọn jà mọ́, gbogbo yẹn ti parí, ẹ má jẹ́ kó bother yín, bàbá. Now bàbá, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín nípa gbogbo nǹkan tẹ́ ẹ sọ pé gbogbo àwọn tó ń wá justice tó wá ń jà. Ṣé ń gbọ́, bàbá mi?
Yes, ma.
Ẹ̀yin náà as a pastor, ẹ mọ̀ pé èèyàn kan mú Mósè débì kan tó sọ pé kó wo ilẹ̀ ìlérí lọ́ọ̀kan, kò ní débẹ̀. Ṣe rántí, bàbá? Apọ̀tájọ bẹ̀rẹ̀ justice for Mohbad, but mo ń sọ fún yín lẹ́ni pé láàrin àwọn atakù gan, àwọn kan tún yìí máa jábọ́, wọn ò ní kú o. Bàbá, gbogbo àwa tá bẹ̀rẹ̀ justice yìí kọ́ la máa débẹ̀. Ẹ má jẹ́ kó bother yín, bàbá. Àkọsílẹ̀ ni. Ṣé gbogbo àwọn tó bẹ̀rẹ̀ APC APC àbí lulẹ̀ LP sáwọn ló délẹ̀ lérí lé ní, bàbá? Bàbá, please, that should be last thing. Ẹ má jẹ́ kí yẹn ó máa jó mi jẹ́ ọkàn fún yín, but please, ẹ jọ̀ọ́, ẹ má ronú. People are not happy. Wọ́n nínú yín ò dùn, wọ́n ní ẹ look, wọ́n ní ẹ rù. Ẹ wò bẹ́ ṣe máa ń múra, tẹ máa múra yọ́pì, tẹ máa lo glasses yẹn, òun làwa like o, bàbá. Ṣẹ̀mẹ́pẹ́ ẹ̀yin ni face of justice for Mohbad, and God forbid tí nǹkan kan bá ṣẹlẹ̀ sọ́ta yín, bàbá, even bọ̀dá Múyìwá tó wà lamẹ́ríkà gan kò ní sọ pé òun fẹ́ wá jàjà justice o. Wọ́n máa ní kí ni tiẹ̀ ní, àbí kò yín, bàbá? Bọ̀ ìtorí pé ẹjọ́ lórí ẹbí, ẹ̀yin dẹ̀ ní bàbá Mohbad, and ẹ̀yin làwa tẹ̀lé lẹ́yìn. Ẹ̀yin ní face of justice for Mohbad. Kò yẹ yín, bàbá? A ní fẹ́ gba justice tán kẹtù wá lọ wà ní àìlera ọkàn. Àbí kò yẹ yín?
Ẹ ṣé ma.
Ìtorí ẹ̀ ní gbogbo wa ṣe dúró tì yín. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ má ronú. Ọlọ́run ò ní ṣe tí yín ní ronú lórúkọ Jésù. Ọlọ́run á dẹ̀ fún yín lókun àtagbára. Mo mọ̀ pé kú ọmọ yín náà ó ń affect yín psychologically, tó èmi àti yín ti sọ̀rọ̀ dáadáa tí mo dẹ̀ rí àwọn nǹkan tẹ̀ sọ́njọ́ yẹn, àbí kò yín? But ṣẹ́ra nǹkan tí mo bá dò dúró ṣe, àwọn àbúrò ẹ̀ gbogbo wọn, wọ́n á ṣe ìtọ́jú yẹn lọ fún yín, àtẹ̀yí tí màmá wọn bí o, àtẹ̀yí tí ìyàwó yín tó wà nù ilé bí. Ọlọ́run á ṣe ìtọ́jú yẹn lọ fún yín. Ṣe gbọ́, bàbá? Ẹ jọ̀ọ́, ẹ má ronú mọ́. People are not happy. Wọ́n ní ẹrù gan. Mo dẹ̀ sí ní máa pè yín, mo kàn wọ́n tí ń sìn náà níṣẹ́ tí gbọ́. Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run á dùn yín nínú, Ọlọ́run á fún yín lálàáfíà.
Ẹ bá mi kí gbogbo Gbogbo àwọn fans.
Gbogbo wọn ń gbọ́. Gbogbo wọn ń gbọ́, gbogbo wọn ń gbọ́. Ẹ ṣé bàbá, kẹ́ take care. Bye bye sir, bye. Problem wa ló tún jẹ́ kí bàbá oníbàbá máa ronú. Kẹ́ lè mọ̀ pé bàbá yìí, bó ṣe ń ro tiẹ̀ ló ń ro ti gbogbo àwọn tó ń support ẹ̀. Ẹ ti mọ̀ pé bàbá yìí ò ń ṣe selfish man. This is why ṣẹ́rí mi ever move o. Ẹ lè rí mi kí n pitch tent mi pẹ̀lú lórí burúkú èèyàn. Ẹ wò ya Mohbad, mọ́tò tó máa pa, pósí tó máa pa, pósí tó máa sín sí lọ́gbélé lọ́wọ́. Kò tiẹ̀ ro tàwọn tó ń follow ẹ̀, kò ro tàwọn, kò ro pain àwọn tó ń jà fún. Ẹ wo bàbá yìí, ó tún wà worried pé wọ́n ń bá àwọn èèyàn kan jà pọ́n gbowó. Look at him. Ọlọ́run á fún wọn lẹ́mìí gígùn àtàláfíà. Together báyìí la máa jèrè justice. Wọ́n ní Kàrímọ́ ṣe fídíò kan lánàá, fídíò náà dà? Màá tún pè wọ́n lẹ́yìn tá a bá ṣe tán. Màá pè wọ́n. Mo pè wọ́n níjọ́ téèyàn kan send message sí mi, but wọ́n gbé fóònù. So bá ṣe sọ̀rọ̀ wọ́n sì téèyàn kan sọ pé bàbá ọkọ Moyọ̀ ni, mo kàn rántí pé ká pè wọ́n. Ṣe rí voice note tí mo play yóò pọ̀ gan. Àwọn àṣírí kan tún bẹ̀ tí mo fẹ́ play. No, òun ló kún bíbá. So mo fẹ́ jẹ́ kẹ́ rí impact everybody nínú ayé Mohbad ni, which ti máa wá play fún yín now. Wọ́n ní Kàrímọ́ ṣe fídíò kan nípa àwọn ọlọ́pàá, àbí olọ́lọ́pàá gba bribe. Èmi ti gbọ́ sórí yẹn, èmi ti gbọ́ everything tí Àṣànà ń ṣe. Àṣànà ní personal meeting pẹ̀lú àwọn ọlọ́pàá. Òun ló máa ṣe easy fún Àṣànà àti Ṣẹ̀pẹ̀tẹ́rì tán máa ní ẹ̀yìn pígbà tí Ṣẹ̀pẹ̀tẹ́rì sọ pé òun ò lè máa bú ọmọ ọlọ́mọ, ó sọ statement kan, ó ní ìwọ tó bá ní evidence, mú lọ sọ́dọ̀ ọlọ́pàá one on one. Kẹ́nìtì tó ṣẹlẹ̀ káṣànà tó lọ sí inquest, ó máa ń ṣe meeting pẹ̀lú ọ̀gá àwọn ọlọ́pàá. Èmi ń sọ fún yín lénìí.
Èmi ń sọ ẹyọ kan yẹn fún yín lẹ́ni tẹ́mi ti mọ̀ tipẹ́ ni. Abẹ́ gbọ́ mi. Mo dẹ̀ tún sọ ilé fún yín lẹ́ni from the place of truth. Olórí burúkú pẹ́ẹ́sì páàsì ps ó ń ṣiṣẹ́ fún ọba Ìkàtẹ́ back to back. Ó ń ṣiṣẹ́ fún ọba Ìkàtẹ́ back to back. Gbogbo wípé ọlọ́pàá ò ó ń lé bàbá dànù, wọ́n ṣe everything, wọ́n ṣe meeting ni. Ipe Mohbad kú, wọn lọ sínú ilé yẹn lọ ṣe investigation. Nǹkan tó sọ fún wọn lọ ṣe. They are acting on what they told them to do. Àwa ń fi àsìkò yìí bẹ kí ló kọ governor exactly. Mọ́tò àṣànà àti ṣẹ̀pẹ̀tẹ́rì nìyẹn. Ẹ máa gbọ́ "go to station". They will say go to station because wọ́n ti settle wọn ní station. Ẹni kan bọ́ta kan sọ pé mò ń parọ́. Wọ́n ti settle wọn ní station. Òun ló mú bàbá dé police station for good 3 hours tí ọlọ́pàá ominikùn tó bọ́ta tó ní kí bàbá get out, nípa wọn kọ́ máa fún bàbá ní nǹkan kan nílùú tó ní ọba tó ní ìjòyè. Nǹkan tí Kàrímọ́ sọ kò parọ́. Èmi ti gbọ́ tipẹ́. Wọ́n máa ń ṣe meeting ni. Ẹni káṣàdá sọ pé mo parọ́. Wọ́n máa ń ṣe meeting ni. Ẹ̀dẹ̀ kọ́ date ní sílẹ̀. Tí Spending àti nurse ò bá ṣọ́ra, àwọn ló fẹ́ wá prosecute Spending àti nurse. Wọ́n fẹ́ join ní kí ló kọ rẹ Mohbad tọjọ́ wọ ẹnu pool yẹn náà, Prime Boy. Wọ́n fẹ́ join Prime Boy náà. Wọ́n rí i pé Prime Boy yẹn ọ̀gbá ní tiẹ̀ kò gbà fún wọn. Gbogbo ìtọ́lọ́pàá ń kọ pé àwọn fẹ́ ṣe investigation tiwọn, ṣe ń gbọ́ mi? Nǹkan tó fẹ́ wá put out fún yín nìyẹn. Wọ́n dẹ̀ mọ́mọ́ fẹ́ wá gbé yẹn síta láti fi distract DNA. Ṣe pé tó wá ti sáré bọ́ta pé àwọn tó pa àwọn people yẹn ni àwọn dẹ̀, ẹ má gbàgbé o, wọ́n ti sọ fún nọ́ọ̀sì lẹ́yìn pé wọ́n máa mú jáde eventually. Ìtorí ẹ̀ lánàá Prime Boy ṣe ń ṣe, àánú Spending ṣe ń ṣe mí. Wọ́n sọ fún nọ́ọ̀sì pé anything tó bá fi kàn kó gbà sára, ipe kò ní dúró sínú prison yẹn. Ìtorí ẹ̀ ṣé wọ́n ti pẹ́ ọlọ́pàá update ńjọ́ kan tí mo share tó sọ pé ọlọ́pàá sọ pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ investigation tiwọn, àwọn fẹ́ bẹ̀rẹ̀ prosecution. Ṣé rántí tó sọ pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ prosecution tiwọn? Ṣé rántí? Màá lọ wá update yẹn, màá kà fún yín. Prime Boy, sorry, Spending àti nurse ló fẹ́ wá prosecute. Wọ́n dẹ̀ mọ̀ pé táwọn bá sọ pé àwọn prosecute yẹn, they want to use it to distract us from DNA. Ẹ̀yin ọlọ́pàá ṣe fẹ́ gbọ́, ẹ bá mú àṣànà ìpẹ́ fẹ́ prosecute ẹ̀, we still stand on our stand. The DNA is gonna be done and you have to follow whatever Baba Mohbad says. Now, àwa ń bẹ Sanwó-Olú, wọ́n níbẹ̀ la máa ń bẹ òṣìkà. Bàbá Sanwó-Olú, ẹni ọmọ tí ẹni ọmọkùnrin, ẹni ọmọbìnrin, ẹ fún wa ní justice. Ọlọ́pàá tuntun tó wà lórí oyè ń sìn, mo gbọ́ pé the new chief of army staff, ọmọ ìlú bàbá Mohbad ni. We will work on going to see him. At least anybody tó bá pè ní chief of army staff, they have opportunity to see the president ó kéré jù four times in a week. Bóyá wọ́n á tún mọ ilẹ̀kùn tán lè bá wa kàn. I don't want to talk, I don't want to say a lot of things here, but I want you to, ọ̀rọ̀ tí n bá sọ fún yín lè ní ẹ mú sọ́wọ́ sí. Justice will definitely be served. Justice will definitely be served. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún yín ni.
Èèyàn kan pè mí ní ìjọ Sunday. Nọ́mbà yẹn wà níbí, but ó dàbí ń bọ̀. Mo rí phone call yẹn lẹ́ẹ̀mejì, kò yé mi. Mo wò pé ta ló ń pè mí. Ń bọ̀. Ah, mo dẹ̀ ní nọ́mbà yẹn ń bí o. Mo ń bọ̀, máa ya fọ́tò ẹ̀ fún yín sí i tí bá kúrò lórí bíbá. Ok, màá wá fi wọ̀nyí. Kí lorúkọ ẹ̀ náà? King White. King White pè mí níjọ́ Sunday. I don't know why he called me, but I want to call him now. I'm going to call him on live. Okay. He called me twice. King White, you called me on Sunday. I saw your missed call. Don't say I'm lying, no. Okay, Facebook. Excuse me, ṣé gbọ́. Ẹ jẹ́ sáré mú kíní King White jáde, mú bọ̀. Ẹ hold on, ṣé gbọ́. Ẹ jẹ́ ká pé King White. Facebook, ẹ ti ya lọ ni. Ṣáà wà lórí Facebook, ẹ bá mi confirm because number yẹn ti lọlẹ̀. We are over 1,000 plus now, but number yẹn ti lọlẹ̀. Ẹ jẹ́ ká pé King White. King White pè mí jọ Sunday. Ẹ jẹ́ ká pé King White. Mo ti sọ fún yín, ẹni tó bá fẹ́ peace, àwa máa fún ní peace. Ẹ ìwà ń bíbà yẹn. Facebook, ẹ jẹ́ kí n kọ nọ́mbà King White sílẹ̀ ká sáré pé King White. Bí a King White fẹ́, ó fẹ́ bá wa dialogue ni. Bí ṣe máa ń bò ìbútó, I'm a very peaceful person. King White pè mí jọ Sunday, kò délé sọ pé òun ò pè mí o, torí mi fẹ́ fi nọ́mbà ẹ̀wọ̀n ni o, King White. But mo mọ̀ mo ò gbé fóònù yẹn because mo ò fẹ́ ẹ̀kọ́ tó máa ní BJ sọ pé èmi ò dẹ̀ kí record èèyàn. Mo sọ pé tí bá ti ṣe show, máa pe King White. King White, pick my call o. King White, King White, King White, pick my call. Okay, don't worry, sis. Kí ni nọ́mbà? Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ hàdẹ̀ kí wá pè lórí WhatsApp. He won't speak. Àwọn òbí ìyá King White dà, kò ní pick. Kí ni King White? Gbogbo ẹpọn King White ni màá fà báyìí tí ò bá pick. Ń bọ̀. King White ò ní pick kẹ̀. Ẹ máa wò ó tí. Ẹ ṣáà má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo fẹ́ sáré àdẹ̀ká wá pé King White. King White, tó o bá pick, gbogbo ẹpọn ẹni máa. Ẹ jẹ́ ká wò ó ní, ẹ má worry. Ó pè mí Sunday, ó pè mí back to back. He called me three times and I purposely don't pick. I didn't pick his call. I didn't miss his call. I was there watching his call because mo fẹ́ ọ̀rọ̀ ẹ̀yìn. Èmi ò kí ń record. Okay, now, King White. Ẹ̀hẹ́n, mo ń bọ̀, mo ń bọ̀. Okay, ẹ jẹ́ ká save because tí n bá save, mi ní lè pè King White lórí WhatsApp. Yeah, ẹ jẹ́ ká lọ pè ní WhatsApp nísìn. King White. Ń bọ̀. King White. Ẹ jẹ́ ká pè King White. Ta ló ń pè mí? King King. Èèyàn kan ní ṣé mo ṣọ́ pé King White ní data, ṣé pé kò ní gbé? King White, ẹgbọ́n kan téèyàn kan sọ, Ó ní King White ń kọ́ ìyá Mohbad bó ṣe wa mọ́tò lọ́wọ́. He's teaching ìyá Mohbad how to drive. King White ò wá pè mí kó máa gbé. King White tó bá pè mí lẹ́yìn, I don't like recording. I would have picked his call on Sunday and recorded him, but I don't like recording. I don't. That is the last thing I would do. Tí Àṣànà bá pè mí lẹ́ni gan mi ní recording. I don't do it. I don't. Wọ́n ní King White ń kọ́ ìyá Mohbad mọ́tò. Ok, kò gbé fóònù. Ṣe rí King White o? Kẹ́ má ní mo parọ́ o, ń bọ̀. Ẹ jẹ́ fi fọ́tò yẹn wọ̀nyí. Jẹ́jẹ́ mi mo jókòó tó pè mí o. Kẹ́ bá ní BJ ń parọ́, kò pè. Ń bọ̀. Bó ní fọ́tò wà sí? Ń bọ̀. Ń bọ̀. Ń bọ̀. Ah, mo ya fọ́tò sí i, ṣé mo save ẹ̀ ni? Ah. Ibo ní gallery wa? Ṣe rí tablet yìí? Ìmọ̀wé rárá. You don't have data. Wọ́n ní King White ti pa data. Okay, he won't pick while on show. Okay, ẹ jẹ́ King White tó bá wò mí, fún mi ní voice note, I will reply you. King ẹ máa pa nọ́mbà rẹ̀, mi fẹ́ gbé nọ́mbà ẹ̀ síta, so máa pa nọ́mbà rẹ̀, máa gbé gbogbo miss call tí mo gbà lọ́wọ́ King White síta. Call him again. Okay. Bọ̀. Ẹ jẹ́ kí n tún King White pè. King White, King. Ṣẹ́rí o, àbí King White ń pè mí padà ni? Àwọn olùlẹ̀ nation ti ń pe King White. Why did you call her? Did you call her? King White ò ní block mi. Ìgbà tí ò ní fẹ́ jèpo ọ̀bọ̀. King White ò lè block mi. King White ò ní fẹ́ block mi. Ah, kò ní fẹ́ block mi. Ìgbà tí ò ní fẹ́ jèpo ọ̀bọ̀. I won't, just wait. Let him call me. He will call me. He will call me. Don't worry. Ẹ má worry. Ó pè mí ni. I don't know why he called me. Probably bí àwọn olùlẹ̀ ní ṣòdẹ̀ mọ́ pé ó pè mí, but he called me. And I saw his missed call thrice because ṣe phone yẹn anybody bá pè, because mo ní Truecaller, ó máa gbé orúkọ ẹni yẹn wá. Mi record mi tiẹ̀ ní nọ́mbà ẹ̀, but Truecaller gbé orúkọ yẹn wá as King White. At first mi mọ̀ pé wọ́n ni, but later èmi yẹn wá ní King gbé. But me, if you are not my friend, you can never be my friend, especially if you are supporting Ashana. So I refuse to pick his call because number one, he's not a friend, he's an enemy. Reason tí mo ṣe gbé call ẹ̀ nìyẹn. Then number two, mi fẹ́ record because I don't record. So mo fẹ́ kó pè, kí n pè padà kó sọ̀rọ̀ bí a kíníkẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi record o, but èmi fúnra mi, mi ní record. So that was why I didn't call. Ipe jẹ́ wá sọ lójú gbogbo ayé pé ó pè mí o. Kí ló pè mí fún o? Ṣọ́ fẹ́ yẹ ká lọ round table ká lọ sọ̀rọ̀ ni? Àbó fẹ́ wá múya, ó fẹ́ múya Mohbad kó wá sọ reason tó ṣe fún ní pósí tán fún ni o. I don't know why he called.
I don't know why he called, but it's okay. If he's not ready to talk online, mo rò bó ń gbọ́n sìn. If he's gonna call me back, I don't record, but if you call me back, King White, if you're okay with me to record you, I'll record you. But ní pé máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ láì jẹ́ pé gbogbo ayé gbọ́ yẹn, mi fẹ́. So King White, I don't know you from Adams. Akànlè jọ́ tá ń sìn. Ìtorí pé èèyàn kan ní King White bí yóò pè, ó fẹ́ tọrọ owó epo lọ́wọ́ ẹ̀ láì fọlọ́. Bí ṣe sọ, if you are ready to cooperate and tell us the truth, ilẹ̀kùn wa ṣí sílẹ̀. But bí ṣe tún sọ náà, mo sọ pé anybody tó bá support Àṣànà, èmi àti wọn ò lè rẹ ní moment. Justice for Mohbad lè tán lọ́la o, kí King White jọ́rẹ́ mi o, àbí kí ìyá Mohbad jọ́rẹ́ mi o. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ta wà yìí, àbí kò yẹ yín, ẹni tó bá ti ń support Àṣànà, à lè jọ́rẹ̀. So King White, if you have anything to tell me, bí yóò fẹ́ ṣàlàyé bí mọ́tò ṣe jẹ́ fún ìyá Mohbad, bí yóò dẹ̀ fẹ́ bú mi ní, Ọlọ́run ò ní bínú. King White, ó lè bú mi náà, but wọ́n ní King White fẹ́ tàgbò fún mi. Ọlọ́ gbogbo yìí ò nice. Wọ́n ní King White ń kọ́ ìyá Mohbad bó ṣe wà mọ́tò, ó ṣe driving lesson fún ìyá Mohbad. Ọlọ́ gbogbo yẹn lè rọrùn wọ̀ ọ́ lọ. Ó ṣe ń ṣe mi kò yé mi o. Baba Mohbad, love, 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 one thing thing. Best caller, best caller ò pè. Àṣànà, ṣé wọ̀ nìyẹn? Àṣànà ti pè ṣẹpẹtẹ́rì. Ṣé wọ̀ nìyẹn tó ń pè mí lẹ́yìn ikú? Ìgbà tó bá pè mí lẹ́yìn ikú, kí ló máa pé Pápá Lolo? Eyín Kúnlé. Ó pè mí lẹ́yìn ikú. Eyín Pápá Lolo tóbi ju eyín mi lọ. Tó bá pè mí lẹ́yìn ikú, kí ló máa pé Pápá Lolo? Ṣe fẹ́ gbọ́? Ẹni tó bá mú wọn kán tì mọ́lé. Èmi mọ̀ pé bí Spending ṣe wà yẹn, ó máa lulẹ̀ gbẹ̀yìn ni. Bí Spending ṣe wà yẹn, ó máa lulẹ̀ gbẹ̀yìn ni. Abẹ́gbọ̀n mi. Ṣẹpẹtẹ́rì, ṣé wọ̀ nìyẹn? Ó ń pè mí lẹ́yìn ikú. Anyway, ẹ jẹ́ ká máa lọ. Best caller ò gbé fóònù. Bàbá Mohbad mo tún lọ pè tí mò ń kọrin fún wọn. Bó ṣe ń ṣe mi kò yé mi o. Daddy Mohbad, love, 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 one thing thing. Exactly. Ṣe é pé mo sọ fún yín sìn? Kí ni mo sọ fún yín? No, ẹ kọ̀ọ̀kan tí mo sọ fún yín. Mo ní wọ́n fẹ́ fi Spending àti nurse, wọ́n fẹ́ fi cover Àṣànà ni. That was the meeting. Meeting tó ṣe nìyẹn. Ṣe ni mo sọ, wọ́n fẹ́ fi nurse àti Spending, wọ́n fẹ́ fi cover Àṣànà ni. Now Spending, wọ́n lè máa promise 11 and 8. Àbó gbọ́ mi? Kọ́ fẹ́ fi ẹ́ cover, kọ́ sọ pé ìwọ ló máa da ọ̀rọ̀ ṣọmọ ẹ̀pọ̀, ọ̀tọ̀ lọ̀rọ̀ ọkú, ọ̀tọ̀ lọ̀rọ̀ DNA. Kọ́ máa sọ pé ìwọ ló máa da ọ̀rọ̀ ọkú yẹn lé lórí pé kẹgbà ẹ̀yin náà máa lọ sun apartment tó bá ti mú yín. Orúkọ ẹ̀ ń kọ́, ṣó lè parẹ́? Ṣó lè parẹ́? Spending, tó bá lọ jẹ́ kó fi ẹ́ cover Àṣànà, wàá lò béèrè tó bẹ̀ láyé àtọ̀run, wàá di ẹlẹ́hà ọkùnrin ni, ó ní lè bọ́ta mọ́. Wo gbogbo òdílé yín, àfi tí ò bá ṣe Nàìjíríà. Tabarẹ́ tó ti promise ẹ, ṣe ń gbọ́? Tabarẹ́ tó ti promise ẹ pé bọ́ ṣe ṣe fún Bobrisky lọ́ ṣe máa ṣe fún ẹ, wàá lò béèrè tó bẹ̀, gbogbo ìdílé yín wọ́n á jẹ̀yà ẹ̀. Òkú àwọn Mohbad go ní jẹ́ kó nísinmi. Kí ni mo sọ fún yín láàárọ̀ yìí? Mo sọ fún wọn fẹ́ wá gbé Spending àti nọ́ọ̀sì wá pé àwọn ni ó pa. Ṣe rántí pé mo sọ wọ́n wá fi protect Àṣànà? That is the game, that is the meeting they had. Ṣé ń gbọ́ mi? But kò ní happen. Spending, ìwọ lọ fira ẹ sílẹ̀ as sacrificial lamb. Eṣinṣin ilé yín, eṣinṣin ìlú ẹ̀gàn wa bẹ̀ jìyà yẹn. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Ṣé o mọ̀ pé o sọ̀rọ̀ tó wá parọ́ pò sọ?
Wọ́n á ti promise ẹ pé ẹ ò ní lọ sẹ́wọ̀n, wọ́n á kàn prosecute ẹ, wọ́n á lọ fún ẹ l'apartment. Tó máa fún ẹ l'apartment, wọ́n á ṣe visa fún ẹ, wàá travel. Mi ìfẹ́ mọ́, a máa bẹ̀rẹ̀ sí ẹ bá mi wá ojú Spending ká máa gbé síta ń sìn, kí gbogbo àwọn ará abroad kan lè mọ ojú ẹ̀, so that tán bá rí lẹ́niwẹ̀, á lè tètè mọ̀. Nǹkan tó fẹ́ ṣe gangan nìyẹn. Ṣé wọ́n ti pé mo sọ láàárọ̀ yìí? Nǹkan tó fẹ́ ṣe gangan nìyẹn. Wọ́n fẹ́ fi Spending, wọ́n fẹ́ fi cover. Ṣẹ̀mẹ̀pọ̀ ti rí pé àkàrà ti tú sépo lórí àṣànà ìyá eyín kúnlé. Ṣé yẹ yín? Now, ọwọ́ àwọn pé kí làwọn tún lè ṣe, ọ̀nà wo làwọn lè gbégbà, because àṣírí wọn ti tú. And if Spending is gonna accept this nonsense, Spending, wàá lè ṣeré ẹ̀ mọ́, wàá jókòó tí ẹ̀ ní, màá jókòó tí ẹ̀ ní. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, àwa lè ń play game fún. Mo ti sọ fún yín pé we are 100 steps ahead of you. We are 1 million steps ahead of you. Ashana must pay for the consequence of what she did to Mohbad. Ó gbọ́dọ̀. Ṣẹ́rí publication tó kọ yẹn, they want to test our reaction ni. Ẹ má gbàgbé pé àwọn Àṣànà, àwọn ló gba lọ́ọ̀yà fún. Èmi náà ń sọ. Èèyàn kan confirm fún mi sí pé àwọn Àṣànà ló gba lọ́ọ̀yà fún Spending. Ṣẹ́yìn rí kí àwọn Àṣànà kan drag Spending rí? Ẹ jẹ́ má gbàgbé blogger Yamaneg, ó sọ statement kan. Ṣe rántí? Ó ní wọ́n send message kan sí Spending nínú prison. Wọ́n rò bí Spending ti jáde ńgbà yẹn ni. Abẹ́ rántí? Ẹ máa wo bó ṣe ń lọ. Spending, ṣe fẹ́ gbọ́? Okú Mohbad gan lè jẹ́ kó nísinmi. Tó bá ní plan kankan fún ẹ, tó sọ pé ẹ wọ́n máa gbé ẹ travel out, ṣe bó ti rí Bobrisky, inú apartment ló máa wà, ó ní lọ sí prison. Àti wá àti nurse, kí láǹfààní pé wà láyé ẹ lè rìn kiri? Kí láǹfààní pé wà láyé ẹ ní freedom? Spending, jẹ́ kó máa pọ̀ létí ìyá ẹ. Gbogbo eléyìí tẹ́ ẹ ń ṣe yìí, ẹ kàn yín act ni, ẹ act. Ṣe fẹ́ gbọ́? Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé Àṣànà send message sí ngbà yẹn tó ní eyín kúnlé miss ẹ. Ẹ máa wo bó ṣe ń lọ. I don't want to talk too much. Wá ṣe fídíò, ta ló ju fídíò yìí síta? Ó ṣe pé wà tí mo bá di kú lọ ju fídíò yìí síta. And you are telling me Àṣànà knows, Àṣànà ọmọ nǹkan kan pa ẹ̀. Ṣẹpẹtẹ́rì olóbo biscuit bone, make it make sense. Ó ti sọ fún ẹ, ìgbà tó bá fi wọ́n lọ́ máa fi sọ fún ẹ. Ṣẹpẹtẹ́rì olórí burúkú, ọmọ ọmọlọ́mọ ò lè jọ ẹ́ lójú náà. Now, ṣẹ́rí, mo sọ fún yín pé ojoojúmọ́ ló ń bá àwọn ọlọ́pàá discuss. Òun ló dífá ẹni sùúrù.
All station settlement, no place to answer. Ọ̀lànà ti wà mọ́ṣúárì.
Wọ́n ti gbé sí.
All station settlement, no.
Ṣẹ́rí. Mo ń bọ̀.
There is my other WhatsApp that will share the same iCloud with. Me, I'm not feeling okay in my life again. Okay, I'm coming. Ọ̀gá pa mí, ìwọ. Tó bá pa mí, tí bá kú lé ní wàláì tàlà, ò ní dé gbogbo láfẹ̀. I no more. I swear to my living God. Wọ́n wá kí fún mi pé wọ́n wà lọ́sítà. Wọ́n wá kí fún mi. You don't know anything. I swear you don't know anything. I swear to my living God.
Ẹ jọ̀ọ́, bá mi bí Ṣẹpẹtẹ́rì, ṣé kò gbọ́ voice note yìí ni? Ó ṣe jẹ́ pé Naira Marley nìkan ló ń attack. Ṣé kò gbọ́ voice note yìí ni? Ẹ bá mi bí Ṣẹpẹtẹ́rì. Àbí okó tó fi gba òbò ẹ̀jẹ̀, wọ́n ti fi ba etí ẹ̀jẹ̀ náà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ever since I've gone to the end, my life has been fucked up. Mo sọ fún ẹ pé ìjọba mi ò ṣe mí gan. Mo ń kú ẹ, mo kú ẹ, mo fi sọ́wọ́ náà, mo fi ẹ́ sọ́wọ́ náà, pé mi ìdí ti kọ́kọ́ fún ẹ. Mo fi ẹ́ sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí, ò lè pa gbogbo family mi. Mo má worry, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ, ó máa jẹ́, ó máa jẹ́ forever. Wo, ó máa, ìwọ kó máa regret life to live. Wà láìtàláì tí kọ́kọ́ máa ṣe èmi àti tí bá kọ́ kú. Kò sẹ́ni tó máa bá wà fún ẹ, ó máa regret ẹ for the whole life. Ó máa regret gbogbo life ẹ. I swear to my living God. I know you will not see anything now. You know how to go and call my mom and to make her sad, abi. Don't worry. You think I will forget everything?
Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
Ṣé rí ibi tí mi ní nǹkan kan against Ṣẹpẹtẹ́rì o, but ṣé rí àwọn nǹkan báyìí ló jẹ́ kí n dislike Ṣẹpẹtẹ́rì with passion. Ṣé rántí pé ó sọ pé Àṣànà lọ sílé ìyá Mohbad tó lọ kó fóònù? Ṣé rántí tí Ṣẹpẹtẹ́rì tó lọ ń bẹ̀ ìyá Mohbad ìgbà tí ìyá Mohbad bínú nípa fóònù yẹn? Ṣé rántí Ṣẹpẹtẹ́rì gan confirm ẹ̀? Ó sọ pé òun bá ìyá Mohbad sọ̀rọ̀, òun bá wọn parí ìjà yẹn. Fóònù yẹn ni Mohbad ń béèrè ń bí ó kó gbogbo fóònù yẹn. Ṣẹpẹtẹ́rì dẹ̀ yìí sọ pé òun ò rẹ evidence. Mi sọ pé kó castigate ẹ̀ lóòótọ́, but instead of coming out to mislead people just because of ìjẹkújẹ tó máa ń gbà, why tó kàn ṣe dákẹ́ and let justice take its course? Ọmọ yìí ń béèrè bí pé bo ni fóònù ń wà. The same phone ni Àṣànà lọ kó lọ́dọ̀ ìyá Mohbad tí mo dẹ̀ ti sọ before kọ́rọ̀ fóònù yẹn tó ṣẹlẹ̀ tí gbogbo yín wá gbọ́. Ṣe rántí? Àṣànà ò gbọ́. Ṣé Ṣẹpẹtẹ́rì ò gbọ́ gbogbo yẹn ni tó wá sọ pé wò lẹ́ evidence? Kò sẹ́ni tó lẹ́ evidence, but gbogbo eléyìí ní àwọn nǹkan táwa ní àtàwọn nǹkan tá a lè wá sọ síta tá ti ní. How can sane person listen to this audio kò dẹ̀ máa sọ pé ẹ wọ́n wá fọmọ lọ́mọ? Ò ní kú rẹ̀, Ṣẹpẹtẹ́rì, ò ní kú síbi táṣọ ẹ wà. Bí ìyá ẹ ṣe ya wèrè kó tó kú yẹn, bẹ́ẹ̀ náà nìwọ náà ṣe máa ya wèrè, àfi tó bá mọ nǹkan tó ṣẹlẹ̀, àfi tó bá jẹ́ pé òótọ́ orí òótọ́ ló dúró sí lórí justice. Okùn wèrè tó fi so yá ẹ mọ́lẹ̀ kó tó kú yẹn, okùn yẹn ló máa fi so ẹ mọ́lẹ̀. Olórí burúkú ọmọ, àṣetánì ọmọ, olóbò biscuit bone. Èèyàn ń gbọ́ gbogbo conversation yìí, ó dẹ̀ ṣe cancel Naira Marley, cancel Naira Marley. No, tá a bá tiẹ̀ gbọ́ nǹkan kan, ó dẹ̀ ń gbọ́ gbogbo conversation yìí, ó dẹ̀ ń ṣe cancel Naira Marley. Kálílẹ̀ yóò sí mẹ́ǹsìn àsọpọ̀ àti gbọ́. Ìwọ ló bọ́ta tó pe Sam Larry àti Elégùṣì tó sọ pé wọ́n mọ̀ ń pa ẹ̀. Ó dẹ̀ tún bọ́ta sìn, ó dẹ̀ ń kí ló tọmọ yìí máa ń ṣe báyìí? Àní kò jọ mí lójú. Ṣé ẹ tó pé Olú Ọmọ ní tọ́ọ̀gì tó tún wá celebrate Olú Ọmọ lẹ́ni torí jẹkújẹ? Ẹ̀yin kan dẹ̀ yìí follow girl yìí, ẹ̀ mẹ́pọ̀ máa tà yín eventually ni tó bá rí isb dà. Ẹ̀ tẹ́ ti gbèjà ẹ̀ láti bú bí mi ṣe wà yìí, tí n bá di nǹkan, tí n bá fún ní nǹkan kan, bá nà ọ̀gẹ̀dẹ̀ kan sínsìn, àbí tí mo ní uncle kan tí mo ní kó lọ toast ẹ̀ tí ò ní mọ̀ ìpọ́dọ̀ mi ló ti wá, ẹ̀rí pọ̀ làá máa celebrate mi ni. Ẹ tó bá ti wà tí ò ti ní integrity, àbẹ́ tí ń dùn ni. Ẹ jẹ́ ká tún máa play lọ.
It's not your phone. My stuffs are there too.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, abi. Báwo ni WhatsApp mi ṣe lọ? Where is my line? Where is everything? You want
Ṣe gbọ́? Báwo ni WhatsApp mi ṣe lọ? Báwo ni iCloud mi ṣe lọ? Ẹ jẹ́ ká fi gbogbo nǹkan tá à ń gbọ́ lẹ́sìn. This is enough evidence. This is enough evidence. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ló fẹ́ fi ìyẹn ló fẹ́ post after, àbí tó bá ti kú?
Ṣe gbọ́? Bàbá yìí tún sọ, ó ní ṣé nǹkan tó wà nínú WhatsApp mi ló fẹ́ post after tí n bá ti kú? Ṣẹpẹtẹ́rì dẹ̀ bọ́ta, ó sọ pé òun ò ní mọ́mọ́ ẹ ní kò sẹ́ni tó mú àwágùn tí ì mú. Observation wa, àwọn kan tó surround ikú bọ̀bọ̀ yìí la fi ń sọ̀rọ̀. Ó wá sọ, ó sọ pé tó bá wá dọ̀la tí court find ẹ̀ innocent, kí ló fẹ́ ṣe? Ó ti bá ẹ bá gbọ́. Ó ní tó bá dọ̀la tí court bá wá find Àṣànà innocent, ó ní ṣe gbogbo damage tá ti ṣe fún olórí burúkú ẹ, gbogbo damage tó ti ṣe fún Naira Marley nǹkan, ṣó lè padà wá mọ́? Ìwọ ń sọ damage fún ẹ tó jẹ́ pé ó wà nulẹ̀ pẹ̀lú partner ní partner kú dèní ìkósọ̀ kan tó pa partner fún wa. Ìyá tiẹ̀ tó kú gan, ó sọ story fún wa pé ìyá ẹ̀ ya wèrè kó tó kú, àmọ́ nǹkan tó pàyà ẹ̀. Mohbad tó wá jẹ́ ọmọ kékeré, ó wá sọ fún wa pé ò lè mú ó náà fi tó bá mọ nǹkan. Ẹ bá mi bí ọmọ olórí burúkú yìí ṣẹ́ tó tẹ̀ ń pe influencer àti acting achievement, ó ti mix it up, kò ní ọpọlọ. Ẹ get ẹ ni. Ọmọ yìí sọ pé ṣé tí n bá kú, àwọn nǹkan tó fẹ́ máa post nìyẹn. Ṣẹpẹtẹ́rì dẹ̀ yìí ń pọ́n mọ́ yìí, mí ní kó má pọ́n o, ẹ má ṣì mí gbọ́ o. Mo sọ fún yín pé Satan gan ó ní supporter, but having said that, ẹ jẹ́ ká máa ṣe nǹkan ìtorí ọjọ́ àti sùn. Ọmọ yìí sọ gbogbo ọ̀rọ̀. Olórí burúkú Ṣẹpẹtẹ́rì, ajẹgbodò tó ń wẹ̀ ní kúnra. Ó gbọ́ gbogbo eléyìí, ó dẹ̀ sọ pé ẹ tó bá dọ̀la, tọmọ yẹn bá innocent, ẹ ti bá ọ ti gbogbo ọ̀rọ̀ tẹ́ ti sọ ń pa nǹkan. Tó bá dọ̀la, Naira Marley tí wọ́n castigate, Tó ti ní kó lọ cancel, tó yẹ pé ọmọ yẹn máa gbé fọ́tò, máa gbé orin sí, ọmọ máa bú. Irú òró pé tó bá dọ̀la, ah, alábòsí ni ẹ. If alábòsí was a person, ìwọ gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ibo ló fi conscience ẹ sí? Ṣó ti ta conscience ẹ fẹ́ṣù ni? Èèyàn tó tẹ act as Gistlover náà tẹ́lẹ̀, ó ti ta conscience ẹ fẹ́ṣù ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tó bá bí tẹ́ bá ti parí tán ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post tàbí wo ó mọ kankan. Èmi tí mò ń pè é láàárọ̀ fún kan tí mò ń pè é fún wo wọ́n ní reason mo fi ń pè é o, má worry mi. Ó mọ kankan. Ìwà tí gbogbo family wà láìtàláì tó bá yẹ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ, ilé rẹ̀ máa fi ṣàkẹ́yìn. Wà láìtàláì, I swear to my living God, wà láìtàwọn lè máa fi ṣìkẹ́yìn. Àwọn tó kọ ẹ bí kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀, ìyá ẹ ó lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí ní ayé ẹ fẹ́ bàjẹ́ ni, ogun fẹ́ pa ẹ ni, ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry náà, má worry, ó fẹ́ ṣàpá mi àbí ìwọ tí bá kú lé ní gbogbo ayé pátápátá, ìwọ ṣàlùpàá mi sí wàhálà.
Ok, ẹ wo statement yẹn. Wo, tí n bá kú lè ní gbogbo ayé pátápátá, wọ́n máa mọ̀ pé wọ́n ló pa mí. This statement alone, ṣe pọ́tọ̀ ni pé àgbọ̀ ohun àṣànà ń bẹ̀. Ó ṣòpá àṣànà náà wà ní underground tó ń bá Mohbad sọ̀rọ̀. Ẹ jẹ́ ká wo statement ẹyọkàn yìí lásán. Wo, tí n bá kú lè ní gbogbo ayé pátápátá máa mọ̀ pé ìwọ ló pa mí. Ẹ bá mi pe Ṣẹpẹtẹ́rì kó wá sọ̀rọ̀ nípa singular statement yìí. Ṣẹpẹtẹ́rì, bó ṣe ń ranjú tó ń la mi lóbò nìyẹn. Inú ilé ni Mohbad kú sí, inú ilé ni Mohbad kú sí. Ókè, Mohbad kú sínú ilé, Spending wà ń bẹ̀, ṣẹpẹ àṣànà wà ń bẹ̀, wọ́n dárúkọ àwọn tó wà ń bẹ̀. Now, ìwọ ṣó ti béèrè lọ́wọ́ wọn pé ikú wo ni Mohbad kú sínú ilé? Ìwọ ṣáà ló sọ pé inú ilé ló kú sí. Ókè, adẹ̀ ti sọ àwọn tó wà nínú ilé fún ẹ. Wá ṣe show mi kó wá sọ fún wa. Mohbad sọ statement kan, believe nǹkan ọmọ ẹ ti mọ̀ pé òun máa kú. Ó ní tí n bá kú lè ní gbogbo ayé pátápátá ti mọ̀ pé ìwọ ló pa mí. Wá bá wa analyse statement Ṣẹpẹtẹ́rì. Ṣèbólé activist ní ó ló máa ń fight for the voiceless. Wá bá wa wá expatiate singular statement yìí fún wa. O lè sọ. Ìwọ ni publicist àṣànà, ṣèbó sanwó fún ẹ. Every singular video tẹ bá rí pé ó gbé yín kúnlé àbò gbàṣànà sí, ó ti gbowó. Kò lè sọ. Òun ló mú sí tó tún lọ kó ebi ẹ̀jẹ̀ lọ́dọ̀ olú ọmọ, ẹni tó ti pè ní tọ́ọ̀gì, ẹni tó ti pè ní ọba àwọn àgbèrò, ẹni tó ti pè ní illiterate, ó tún wá lọ celebrate ẹ. Make it make sense. Ìtorí ìjẹkújẹ.
Finally, wọ́n á pa ẹ́, wọ́n á sojú wọn mẹ́ẹ̀.
Now, mo fẹ́ play kankan fún yín again.
Here is my other WhatsApp.
Ń bọ̀. Ń bọ̀. Ń bọ̀.
Here is my other WhatsApp.
Ẹ máa gbọ́ o.
Hello. Bàbá, ìyá ló sọ̀rọ̀. Tí ikú bá pa ìyá mi máa tóbi burúkú ni. Tí ikú bá pa yín bàbá.
Ẹ jẹ́ kí n tún play.
Hello.
Ẹ máa gbọ́.
Bàbá, ìyá ló sọ̀rọ̀. Tí ikú bá pa ìyá mi máa tóbi burúkú ni. Tí ikú bá pa yín bàbá. Tí ikú bá pa ìyá ẹ máa tóbi burúkú ni. Tẹ́tí tí ọmọ mi lè ṣe ọmọ mi lè ṣe tọ́ mi. Tí ọmọ mi lè ṣe ọmọ mi. Tí ọmọ mi lè ṣe ọmọ mi. Ẹ ní kú rẹ̀. Bàbá, tí ọmọ mi lè ṣe nìyà. Wọ́n sọ fún yín. Wọ́n mú yẹn tó jọ yìí. Tí ọmọ mi lè ṣe ọmọ mi. Ẹgbẹ́ ọmọ mi bá kọ́kọ́ mi àbí.
Ṣé ń gbọ́? Tí nǹkan kan bá fi lè ṣe ọmọ mi.
Hello.
Now, tí ò bá ń ṣe pé ọlọ́pàá gúnyán fọmọ yìí tó sọ pé tọbẹ̀ òṣòro, bàbá yìí lose ọmọ ní September, December ni ọmọ olórí burúkú àṣànà yìí ló pe bàbá yìí, bàbá tó ṣẹ̀ṣẹ̀ lose ọmọ. Ẹni tó pe lánàá ẹ, mi ìfẹ́ mọ bánà yẹn ṣe lè jẹ́, mi ìfẹ́ mọ nǹkan tí bàbá yìí ti lè ṣe fún ẹ. Gbogbo ìtàn tá dẹ̀ gbọ́, bàbá yìí ò ṣe é níkà kí Mohbad tó kú. Abẹ́ ẹ̀gbọ́n mi, 2 months after, bàbá tó ń pe ọmọ ẹ̀ ní love of your life, tó o bá tiẹ̀ ro tàwọn bàbá yìí, wàá rọ́lá ọjọ́ kan tí ọmọ wọn dá sí ẹ. Ò wá ní effrontery láti pe bàbá yìí láti máa gbé ṣépè. Bàbá yìí ò ṣe nǹkan kan fún ẹ, o kàn pé níjọ́ yẹn ẹ ó lè ó pe bàbá ní because ọkàn ẹ balẹ̀ pé òun bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, ìwọ ló wà nílé ìgbà tọmọ ikú. Bàbá yìí ò tún sọ nǹkan kan. Kí ló fa pé o tún wá pé bàbá yìí tó ń gbé ṣépè, tó ló máa ṣorí burúkú? Bàbá husband of your youth, Ashana, make it make sense. Wọ́n ní, "If you love me, you love my dog." Tó bá ti wá jẹ́ pé ó kórìíra àwọn parent ọmọ yìí, ìfẹ́ tó ní sí Mohbad tó ń proclaim lẹ́ni, ìfẹ́ tó ní sí Mohbad tó ń ṣe, kò sẹ́ni tó bá tẹ̀lé Ṣẹ̀pẹ̀tẹ́rì náà tí ò ní fake life. Kò sẹ́ni tó bá tẹ̀lé Ṣẹ̀pẹ̀tẹ́rì tí ò fẹ́ wá convince the society, the public. Ìfẹ́ tó ń proclaim lẹ́ni pé o ní sí Mohbad, wàá rọ ọlá ìfẹ́ yẹn kí bàbá máa bú ẹ gan, wàá wò pé mi ìráyè tí Mohbad ni mò ń rò mọ́ yín lára. 2 months, gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ̀ ń wò mí láàárọ̀ yìí, ọmọ olóríire inú ọmọ yín ó kú, àkọ́bí yín kú, àgbẹ́kẹ̀lé yín kú, ayé ká yín lẹ́yìn ọkọ. Just 2 months after, ọmọ olórí burúkú yìí, Àṣànà, ó wá bọ́ta, ó ń ṣépè fún bàbá yìí. Ẹ bá mi pé Ṣẹpẹtẹ́rì, ṣé bóun náà ṣe ṣépè fáwọn ẹ̀gbọ́n Pọ̀lọ́ ní tí Pọ̀lọ́ fi sá? Ṣé Àṣànà tiẹ̀ bá wá pé, ṣé Ṣẹpẹtẹ́rì pé Àṣànà pé báwo? Ṣó call Àṣànà to order? Ṣó bá Àṣànà wí? Kí ni bàbá yìí ṣe tó fi ń gbé ṣépè tó tó yìí? Ẹni tí ọmọ kú fún, ẹ̀rí pọ́mọ yìí ò láàánú. Ẹ̀ mo sọ fún pọ́mọ yìí, Àṣànà is a product of ẹ̀gbọ́n àtàbúrò. Ṣe rí pé wà ìgangan ló ń wù yìí? Ó ní tí ọmọ àlè ò bá tí tínú ilé bá ń tòrò, ọmọ àlè bẹ́ẹ̀ ni ò tí dàgbà. Ọmọ àlè lélẹ́yìí. This is a product of ẹ̀gbọ́n àtàbúrò. This is a Àṣànà is a product of taboo nílẹ̀ Yorùbá. Abẹ́ ẹ̀gbọ́n mi, abẹ́ ìrántí, the same Àṣànà ló bọ́ta tó sọ pé, the same Ṣẹpẹtẹ́rì ló bọ́ta tó sọ pé ẹ Àṣànà fẹ́ lọ ṣe DNA ní London, ó fẹ́ lọ ṣe ní Dubai, ó fẹ́ lọ ṣe l'Abuja. Ó wá di spokesperson fún Àṣànà. Olórí burúkú ọmọ. No wonder, no wonder tí yẹ ya wèrè. Olórí burúkú, òfin nǹkan kan yá ẹ̀ náà ló fi ya wèrè. Dèní yìí, ẹ̀gbọ́n ẹ̀ tó wà ní London, ó yẹra fún ẹni ìtòrò mọ bí tí kù yá yín ti wá. Ìtòrò fẹ́ lógún òkìkí, ó fẹ́ ṣoríire náà ni. Èyí oríire náà ò ṣe. Òbó ẹ, òbó ẹ tó dàbí ìrèké tó kan yẹn, wọ́n ń do láwìn náà ni. Ìkà, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Mo ń béèrè lọ́wọ́ ẹni, ṣé Festus ọmọ mi, wọ́n gbọ́dọ̀ pa á kó wá dé kó ní ẹ̀ẹ́mì tí lè sọ pé ìyàwó ẹ̀ ló pa, ìtorí pé mi tí rẹ evidence? Olórí burúkú ọmọ. Adẹ̀wí tó sọ pé ó lọ school jọ ní homicide case, everybody in that house is a suspect. Ní homicide case, everybody tó wà nílé yẹn ni suspect until proven innocent. Wọ́n á ṣorí burúkú. Wèrè ti jẹ́ dòdò, kò lè sòdodo. Ó ṣògùn ayé, ó ṣògùn owó náà ò ní, ó ṣògùn òkìkí náà, orí oko olóko ló ti ń lókìkí, ó lókìkí naturally. Olórí burúkú ọmọ, ọmọ tẹ́yàn kan ò bí, ọmọ tó fi ń ṣépè fọmọ. Ṣẹpẹtẹ́rì, wàá báyà ẹni bodè. Àwọn èèyàn ní ṣe mo kórìíra ẹ? Mo kórìíra ẹ with passion, torí kà ní ẹ. Kò sẹ́ni tí ò kí ń ṣe mistake, ẹ má ṣe mí gbọ́. Ó lè ṣe mistake pé òun àti Naira Marley ń jà, kò bọ́ta dè ní láti wá reverse ọ̀rọ̀ yẹn. Ọmọ yẹn kọrin tí ò bá ń ṣọlá àwa ta nífẹ̀ẹ́. Àwọn mélòó ló ń gbọ́ orin yẹn? Ó wá ń gbé olórí burúkú orin Roscoe of Tanzania kan wá, ó wá ní ká máa gbọ́ yẹn. You are putting it to our face. Àbórí yín burú ni. Kí ni mo fẹ́ gbọ́ ń bẹ̀? Kí ni mo fẹ́ gbọ́ ń bẹ̀? Ẹ̀yin alábòsí. Kizz Daniel yìí kọrin Haúsá, mi tí gbọ́, mo ń struggle láti gbọ́ ni.
Wọ́n kọrin Ìlàjẹ ìlú mi gan, mi tí ì gbọ́. Màá wá ní mo fẹ́ torí mo fẹ́ show love. Àborí yín burú ni. Wo, wọ́n á boycott orin bọ̀bọ̀ yẹn gbẹ̀yìn ni. Nǹkan tó ṣe fún Naira Marley, wọ́n á ṣe fún bọ̀bọ̀ yẹn. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Mo lọ́lọ́run, Ọlọ́run sọ pé Ọlọ́run owú lòun. Ọlọ́run àtorí nǹkan ṣe nǹkan ni. Ó mọ̀ọ́mọ̀ tẹ ọmọ ẹ̀ lọ́sọ́dọ̀ olórin náà. Òun àti Roscoe of Tanzania ọwọ́ dàbí low budget, low budget Davido àti Chioma. Àwọn wèrè játijàti, nǹkan ní nǹkan ló máa ń wù wọ́n. Ìwọ tó ní so Naira Marley is a good person, ikú ló máa pàyà ẹ̀. Ó dijọ́ tí n bá play voice note tó wà lọ́wọ́ mi, wàá wá mọ gbogbo akitiyan tí Naira Marley ṣe lórí ọ̀rọ̀ Mohbad. Mi ní bẹ́ẹ̀ jiyàn. Ìwọ wèrè tó sọ pé Naira Marley is innocent, proof fún mi pé kò innocent. Sam Larry ló wà Nàìjíríà ìgbà tí Mohbad kú. Naira Marley wà ní, ó wà ní.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.